Èyí ni bí orí ṣe kó ọkùnrin yìí yọ lọ́wọ́ àwọn ajínigbé. Bí orí ṣe kó arẹwà ọkùnrin kan, Abdullahi Ajibike, yọ lọ́wọ́ ikú òjijì ló tún kó àwọn ẹbí àti ojúlùmọ̀ rẹ̀ pàápàá yọ lọ́wọ́ ìdààmú àti àdánù owó ńlá tí àwọn eruùkù náà ìbá gbà lọ́wọ́ wọn. Ajibike, ẹni tí wọ́n jí gbé nírọ̀lẹ́ Ọjọ́rùú Wednesday, ọjọ́ 16 oṣù keje ọdún 2025 yìí làwọn ikọ̀ aláàbò ilẹ̀ Yorùbá, ìyẹn Western Nigeria Security Network, ìyẹn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, yọ nínú ewu ikú àti àdánù owó ńlá. Ládùúgbò Akínyẹlé nílùú Ìbàdàn làláròyé ti gbọ́ wípé wọ́n ti gbé bàbá náà nírọ̀lẹ́ Ọjọ́rùú Wednesday, ọjọ́ 16 oṣù keje ọdún 2025 yìí. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, àjèjì làwọn ajínigbé ọ̀hún, kò sì rọrùn fún àwọn Àmọ̀tẹ́kùn láti rí ọkùnrin tí wọ́n pè ní Ajíbíkẹ́ yìí mú kúrò ní bùbá wọn, nítorí níṣe làwọn eruùkù náà fìjà pẹ́ta pẹ̀lú wọn kó tó di wípé wọ́n padà sá àsálà fún ẹ̀mí wọn nígbà tí nǹkan kò ṣẹnure fún wọn lójú ogun ìbọn tí wọ́n ká pẹ̀lú àwọn ọmọ ogun ìjọba. Ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́, ajagun-fẹ̀yìntì Ọláyínká Ọláyanjú ló fìdí ìròyìn yìí múlẹ̀ fáwọn oníròyìn nílùú Ìbàdàn, ìyẹn lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 18 oṣù yìí. Igbákejì rẹ̀, Mọ́gàjí Kazeem Akinro, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórúkọ ọkùnrin ajagun-fẹ̀yìntì náà, ṣàlàyé wípé nírọ̀lẹ́ Ọjọ́rú, ìyẹn Wednesday, ọjọ́ 16 oṣù keje ọdún 2025 yìí ni wọ́n jí Ọ̀gbẹ́ni Ajíbíkẹ́ gbé ládùúgbò àbàtà kan lọ́nà oríta mẹ́rin nílùú Ìbàdàn la ká wọn mọ́ tá a fi gba ọkùnrin yẹn sílẹ̀ lọ́wọ́ wọn. Láti òru ọjọ́ yẹn tí wọ́n ti pè wá láti bẹ̀rẹ̀ wàhálà lórí rẹ̀ kó tó di wípé a rí ẹni yẹn gbà sílẹ̀ ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday. Ọlọ́run kò jẹ́ ká rí ọ̀kọ̀ọ̀kan mú nínú àwọn ajínigbé yẹn. Wọ́n yìnbọn sí wa, àwa náà yìnbọn sí wọn, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run jẹ́ ká rí ẹni tí wọ́n jí gbé gbà sílẹ̀. Ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́ fìdí rẹ̀ múlẹ̀ wípé bí wọ́n ṣe tètè fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn létí ló jẹ́ kí àwọn tètè rí ọkùnrin náà gbà sílẹ̀ bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe ojúbọ̀rọ̀ náà làwọn fi rí àṣeyọrí ọ̀hún ṣe. Ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọkùnrin náà fún ìfọwọ́sowọ́pọ̀ wọn. Bẹ́ẹ̀ ló rọ gbogbo ènìyàn láti tètè máa fi ọ̀rọ̀ tó bá ní í ṣe pẹ̀lú ètò ààbò tó àwọn agbófinró létí.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.